Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
Ẹ dákun, Ìlọrin la wà yìí, ìlú tó ṣe pé bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ẹyọ kan, wọ́n sì mọ, wọ́n sì ṣe tàfsírì rẹ̀ ẹgẹ́ bó ti pé téèyàn bá ní alihamdu, ọpẹ́, bẹ́ẹ̀ bá tún lọ́dọ̀ àwọn tó tún mọ kéwú, àwọn ó tún ní ẹ̀yìn òṣè, ńbo lọ́ ń lọ, ńbo lọ́ ń bọ̀ lára alihamudu lásán tá a wí ni ìlú òun la wà yìí.
الله.
Ẹ já pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulilayi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
آمين.
آمين.
Ọlọ́run.
الله.
Bá wa kẹ́ àlùfáà àgbà fún gbogbo Ìlọrin.
آمين.
Àwọn náà ni bàbá wa Sheikh Alimi. Ọlọ́run, bá wa kẹ́ bàbá wa Alhaji àgbà ní Màsíngbà.
آمين.
Kó bá wa kẹ́ àlùfáà wọn Sheikh Tajul Adabi.
رحمه الله تعالى. آمين.
Ọlọ́run, bá wa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
آمين.
Abiyamọ àfa, àfa tó ṣe pé ńgbà tó kú tán, ayé sì tún wá ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ jùgbà tí ń bẹ lọ.
الله أكبر.
Ọlọ́run, wọlé àárú wa wọ̀nyí, mọ́sá ṣàánú oníwàásí àgbáyé.
آمين.
Ọlọ́run, bá wa kẹ́ bàbá wa lágége.
آمين.
Bàbá tó ṣe pé gbogbo ohun tí jẹ́ mímọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ wá ń bo ní gáréèjì ẹ̀, ọ̀dọ̀ bàbá lágége ní kó lọ. Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá lágbàáyé.
آمين.
Àti gbogbo àwọn àlùfáà, àwọn kan ń bẹ, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni nílọrin yìí, àwọn kan ń bẹ ńlọrin yìí, wọn ò kéwú lọ́dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn, wọ́n sì ní àlùbáríkà. Wọn ò ké lọ́dọ̀ bàbá lágége, wọn ò ké lọ́dọ̀ Àlàájì àgbà, wọn ò ké lọ́dọ̀ bàbá lágbàjì, wọ́n sì ń bẹ ńlọrin yìí, wọ́n sì ní àlùbáríkà.
الله أكبر. الله أكبر.
Àwọn náà inú ilé wọn, ọlọ́mọdé àlùbáríkà ọ̀tán bẹ̀.
آمين.
Àwa gbàdúrà sórí bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin.
شيخ شيخ شيخ، والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọlọ́run, bàbá kẹ́ àwọn tí bàbá tara wọn jáde.
آمين.
Bàbá, ìyá, lọ́hùn lọ́hùn lọ́hùn, ọlọ́mọṣà bá wa kẹ́ gbogbo wọn.
آمين.
Wá bá wa sí bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Má dààmú ọba Ìlọrin, Ọlọ́run.
آمين.
Ọlọ́run tó fìlú Maka láyàbalẹ̀ fọba Maka, abíọ́ ni filọ́rin láyàbalẹ̀ fún bàbá ọba Ìlọrin.
آمين.
Ọ̀làlá ilaha illallah.
آمين.
Mo kí àwọn tí wọ́n dá ìjókòó yìí lẹ̀, àwọn tí wọ́n yìí sálájẹ tán, àwọn tí wọ́n yìí sálájẹ tán, àwọn ni wọ́n dárú ìjókòó yìí lẹ̀ fọmọ ọlọ́mọ. Ẹ máa wá wò ó, inú àwọn kọ́mítì elétò yìí, wàláyì, mọ́sìnì ẹ̀yọ̀ kan lè má lọ ilé ẹlòmíín nú wọn níjọ́ wọn ti bẹ̀rẹ̀ ọdún kẹsàn-án ni. Yẹn bá ń pè àwọn ọmọlúàbí Ìlọrin, ẹ̀yin ni senior fáwọn tọ̀hún tí wọ́n ń pè àwọn ọlọ́mọlúàbí.
الله أكبر.
Gbogbo ntọ́ bá pèrè lọ́mọlúàbí Ìlọrin, ẹ̀yin ni senior wọn. Èyí ṣe tẹ́ ẹ fi jẹ́ senior, ẹ wo ń tẹ́ ẹ kó kalẹ̀ yìí ni ẹ rà á, ẹ fẹ́ empower àwọn kan, àwọn wo? Àwọn aláàbọ̀ ara.
الله أكبر.
Gbogbo ẹni olówó tí ó bá ti wo ọmọ lẹ́yìn ẹ̀, ìyà ó jẹ òun náà àtàwọn ọmọ ẹ̀.
Ìgbà tí ń gbádùn lọ́wọ́ tí wọ́n ń lọ àbúrọ́ọ̀dù lọ́ọ́ ṣe sánmà nǹkan kan wọ́n ń tà wọ́n ni, Ọlọ́run ń tà wọ́n ni, Ọlọ́run ń tà wọ́n lọ́wọ́ ni. Ìjọ tá a ríran olówó tí ó bá ná sójú ọ̀nà Ọlọ́run, ìjọ tá a ríran olówó tí ó bá ṣàánú, ìjọ tá a ríran wò lára olówó tí ó mọ̀ pé yà ń jẹ nìkan, ebi gbogbo wa náà la kéwú. Thumma latus'alunna yawma idhin anin na'im.
يومئذ عن النعيم.
Ọlọ́run níjọ́ tẹ́ wòran wọn nù. Ilé tó ọkọ́ jí hàn àbí ọgbọ̀n sí GRA yìí, ṣírò owó ẹ̀ ń bolo ti rí. Ẹlòmíì kọ́lé dépò pé bójú ò bá rọ̀ wọn mọ́ nínú ilé. Ẹ wá wo tiwa, ọbẹ̀rẹ̀ kíkan báyìí láti mọ̀ pé òjò dé. Ẹ lọ́ọ́ mọ̀ pé bẹ́ẹ̀ bá múra pẹ̀lú owó tẹ́ ẹ ní ní á wọ àlìjẹ́nà sí i.
Allahu akbar.
Ìta àfilẹ̀ má wọ àlìjẹ́nà sí olówó kan, ìyẹn sọ pé àfi. Ìta àfilẹ̀ má wọ àlìjẹ́nà sí olówó kan, òun tó bá fowó ẹ̀ jagun sójú ọ̀nà Ọlọ́run. Irú àwọn wo lápèjúwe, ẹ wo bàbá Sàràkí, ẹ sọ létọ́kọ́, ilé mélòó bàbá Sàràkí kọ́? Èmi èso lóṣèlú o, kẹ máa gbé lọ bí òṣèlú.
Allah.
Ìran mi kan ò sí nínú òṣèlú. Àáfàá nínú ọmọ bàbá mi, èmi náà ni alágbẹjọ́rò, ìyá kan ló bẹ́ mi ẹ̀, kìí sòṣèlú. Báwa ti wà ń lé wa nù. Àmọ́ ntọ́ bá jọ nǹkan là á fi wé nǹkan. Ẹ dákun, ẹrù ń bẹ ńlẹ̀ wájú Ọlọ́run, ẹjọ́ pọ̀ ńlẹ̀ wájú Ọlọ́run, tayọ lè mọ́mú àdúgbò wa mu sìgá.
Allah akbar.
Kó mú.
إذا كان فعل المرء يهدي إلى الهدى.
Ẹ dákun, gbogbo bàbá wa ìmáàmù àgbà fúlù Ìlọrin, Ọlọ́run bá wa dúró tì wọ́n.
آمين.
Bàbá wa ìmáàmù ìmọ̀lé àwọn àfa wa nù ni, Ọlọ́run bá wa dúró tì wọ́n.
آمين.
Bàbá wa ìmáàmù Gàmbàrí, Ọlọ́run bá wa dúró tì wọ́n.
آمين.
Bàbá wa àfa wa Jánásì, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Bàbá wa àfa Rábànà, Ọlọ́run bá wa dúró tì wọ́n.
آمين. آمين.
Àfa wa àgbà, bàbá wa olólùfẹ́ ni tí ń bá ń kéwú, téèyàn bá ń kéwú a máa dùn mọ́ bàbá náà.
الله.
Àfa ni wọ́n, dáńbọ̀rọ̀ nínú. Tí dáńbọ̀rọ̀ nínú bá rẹ̀ ní tí ń kéwú, inú yóò sì máa dùn, wọ́n sì fẹ́ràn ẹ̀.
الله.
Ọlọ́run àlékún àlàáfíà gbogbo ògbà máa ṣe fún bàbá wa dáńbọ̀rọ̀ nù.
آمين.
Mùkádámù àgbà fún gbogbo òlú Ìlọrin nu, ìwọ́tọ̀ bá ń jẹ́ mùkádámù ọ̀gá yín nù. Àwọn ọlọ́lá tí ń bẹ ń jòkó ń bí. Bí n bá débi àdúrà yín máa dá kọ yín. Bí n bá sì dá kọ yín, ẹ gbà pé Ọlọ́run ti dá kọ yín. Àmọ́ Barisa, mo kí yín púpọ̀. Iṣẹ́ kan náà lẹ́yìn àtọmọ ìyá mi jọ ń ṣe. Èyí tí wọ́n fi wá kó mọ́ ká yín mọ́lé, ẹ̀yin méjèèjì, ọlọ́mọdé wọn gbérú ẹ̀ wá dọ̀ yín.
آمين.
Ẹ dákun, ẹ bá ń sámi.
آمين.
Waziri, you are welcome to this august occasion. Inú wa dùn gbà tá a rí yín. Àwọn èèyàn ṣàánú àwọn èèyàn bí ẹ̀wọ̀n nǹkan láì ṣe pé a ṣe empower fún àdúgbò nǹkan kan ẹ̀wọ̀n nǹkan lọ́dọọdún ni o, ọdún kẹsàn-án ni. Ń bọ̀ ń bọ̀ ẹ̀ kéèkan yìí ni.
إذا كان أكرمكم الله.
Bàbá Waziri, aláàánú ni yín, ẹni tí ràn yẹn lọ́wọ́ ni yín. Àwọn èèyàn wọ́n máa ròyìn yín gan. Nítorí bá sì ń fẹ́ Ọlọ́run ó ṣe fún ọ.
آمين.
Sẹ́ni pé bàbá Sàràkí mo ti lọ, ń bọ̀ ń bẹ́ o. Brọ́dà wa Waziri, brọ́dà là á pè ọ́. Lórí mi ti ń wọ ìyá àgbà, àgbà dàrú láàárín èmi rẹ. Ọlọ́run ó lè jù mí lọ, Yàsín mo sì lè mo lè jù ú lọ. Àmọ́ àwọn àfa bàbá ti fẹ́ gbowó lọ́wọ́ èèyàn máa pé ẹ sà Ọlọ́run jẹ́ àárí yín pẹ́ torí owó òun ni. Waziri, mo fẹ́ kọ́ jẹ́nu wa ó dùn ní ìlú ni pé kí ni kọ́ kó wo kí ni dákun ọkùnrin yìí. Wọ́n yé káàyàn lẹ́yìn, wọ́n yé káàyàn lẹ́yìn, ìníyìn lọ́ọ́ wà á. Irú àwọn wo ni a ní ara oko bọ́ sọ́hún? Àwa lọ dúró lẹ́yìn. Àwọn ọmọ wa pé ẹ wò pàkọ́ àwọn àfa wọn.
Ee, bó ti wá rẹpẹsẹ̀ntì wàzírì òun náà dáa, yọba wa jíṣẹ́ fún wàzírì ni. Programu wa yìí sì ní bàbá tó rẹpẹsẹ̀ntì wàzírì, bàbá wa ọba Ìlọrin la fi pèrè 27 years. Ẹ bá wa pe waziri, ẹ má bínú, kíní yìí wọ́n ti ta tán lánàá, òjò tọrọ ọ̀rọ̀ lẹ́ àná wá wó gbogbo ẹ̀ lulẹ̀, ó ti wá yí yẹ̀pẹ̀ ẹ tí wọ́n bá ti wá pátákùn bá ti wá fẹ́ bí bá ti ń gbẹ yọmọ kíní yẹ̀pẹ̀ ni yọmọ bọ́ọ̀lẹ̀. Ẹ má bínú, àwọn náà ti inú èsì lẹ́yìn mọ́ wa, ó ti má wa la gbogbo náà di ọ̀tún la mẹ́wàá dé rí ara tiwa ni. A ṣe kísà fún olówó mi njọ́ àlìkìyàmọ̀, àwọn àfa tá à ń pè yín mọ̀lúdì tẹ́ ń yọrí bọ́rọ́ tẹ́ ń yọrí bọ́rọ́, àmọ́ tẹ́ ẹ bá lọ́ bá wáyé pé wọ́n ní bàbá ọba lọ ní jòkó ẹ wà á, ẹ bá ní gómìnà ń bẹ ń jòkó ẹ dà wọn lóhùn ẹ wà á, àmọ́ àwọn àfa àtàbà ṣe mọ́lúdì ẹ wà ní àfa pírọ́blẹ́mù wọn pọ̀ nígbà àlìkìyàmọ̀ ẹ̀ mọ̀nà tá gbà yọ sí yín. Bọ́lá bá ti ní àfa Buhari sa èèyàn bíi 40 torí bọ́lá wọn ti sẹ́nu sa èèyàn bíi 40 ń dúró báyìí. Ẹ mọ dá ẹ̀yin olówó tẹ̀ ẹ ṣe tọ́lọ́hún mọ̀ nílùú yìí. Bọ́ọ̀ bá ti náà ọ̀gẹ́ àjùbárí à èmi àti ìbọ̀dá rẹ̀ adélọ́dún kẹ ọlọ́ọ̀bá adélọ́dún sáájọ́lọ́dún wọ́n pè yà yìí. Waziri bọ́ọ̀ bá délé sọ fún un ọláwọ̀ èèyàn ń dábìrà fáwọn ẹni ẹlẹ́ni. Ẹ wo àwọn àlàrí Ọlọ́run, ẹ wò wọ́n, Ọlọ́run fún wọn lẹ́sẹ̀ ó sì ní ọmọ wúlò. Bàbá ní kí tiwa náà ọmọ wúlò ta ní òbí.
Allah.
Bẹ́ẹ̀ bá tún rìn sàá ẹ rẹ̀ ní Ọlọ́run bò lẹ́nu báyìí, Ọlọ́run ní kò ní wúlò bó ti yà á kalẹ̀ ni. Bàbá ní tiwa náà ò rí bẹ́ẹ̀ ta ní òbí.
Allah.
Bẹ́ẹ̀ bá tún lọ sàá la ilaha illallah ẹ rẹ̀ ní Ọlọ́run kọ́ méjèèjì fún, àmọ́ ní ọkà wérò ni kò jẹ́ orí nà. Bàbá ṣe bẹ́ẹ̀ fáwọn náà kí láṣẹ kò sí. Àwọn Emirate yìí àwọn wá sa ọpọlọ ara wọn jọ pé bàbá ní adá kílọ̀bù lẹ̀ nísìn yóò kún. Kọ́dà gbogbo àwọn aláyà harami harami ni wọ́n wà irun táwọn wà nù. Àwọn ọmọ tí wọ́n ti lọ́ọ́ fi bọ́tà wẹ̀ lọ sí gbogbo gbáyà àwọn wà wá wọn àjòkó wájú. Àwọn Emirate rò pé ládàwò láàrin bẹ̀ wọ́n àbí àtúnjìyà ni tọ́lá nìkan ò ní rí wọ́tàmẹ́lọ̀ kókó wọn ò ní jẹ́. Ọ̀rọ̀ wọn sì ná.
إذا كان فعل المرء يهدي إلى الهدى
Ẹ lágbèé ní Allahu Akbar.
بقول وفعل وهو في الناس أفضل.
Ẹ dákọ̀ gbogbo ẹ̀yin ọlọ́lá tá a pè wàláyé adúpẹ́pẹ́ fojúrẹ́ náà jòkó yìí, bẹ́ẹ̀ bá fojúrẹ́ náà jòkó yìí ó fojúrẹ́ náà gbèsè ayé ẹ̀ torí Ìlọrin ni.
الله أكبر.
Àfi tẹ̀ ẹ bá sọmọ Ìlọrin lókù. Mo wo gbogbo ayé lẹ́yìn Maka àti Mọ̀dínà kò sí tó tó Ìlọrin mọ́.
الله أكبر.
Bí ẹ bá ṣe bẹ́tìlá tí kì gan tí ẹ ṣe ara mi Mọ̀dínà, ìlú mi ni Maka àti Mọ̀dínà wọn gan fẹ́ kọ́fẹ́ mọ́ tó Ìlọrin, àmọ́ torí ọ̀nà méjèèjì ni kì í ṣẹgbẹ́ Ìlọrin, Ìlọrin wa ń já burú ẹ̀.
الله أكبر.
Àwọn kankan bẹ́ẹ̀ Ìlọrin ní ẹ wà lọ gbogbo ayé kò sí bẹ̀ mọ́, Ìlọrin yìí lọ́lọ́run fún. Ẹ lọ wo kú ọ, bẹ́ẹ̀ bá dé kú ọ àníyàn rẹ lọ́lọ́run fi gbàdúrà.
Allah.
Ẹ bá ti jókòó ráǹdì olú ẹ nísìn tí wọ́n sọ sáàrin tí wọ́n sàn pé wọ́n tiẹ̀ iṣẹ́ tí owó tó ti fún wa lówó tó ti fún wa náà sàmọ̀ ṣe ámì wọ́n máa ké tí wọ́n ké fún ní kú ọnu àdúrà rẹ̀ ọgbà kò sí bòmí mọ́.
الله أكبر.
Ní kú ọ kátó akẹ́ bí yàrá tiẹ̀ wá wò yìí wọn kọ́kàn dúró ń tọ́ ọba lọ́rin ni pé Ọlọ́run wọlá Shehu Alimi ní tí mo bá wá láti Èkó náà nù ni mo wá fi Shehu Alimi bẹ̀wọ̀ Ọlọ́run ni wọlá Shehu Alimi ń padà lè kó wọlá àwọn àgbààgbà àfà nílùú yìí táwọn òbí inú ara wọn bíi tiwa yìí o, táwọn gbádùn gidi tí èsì àwọn tiwa tá a gbádùn láyé mọ́ nísìnyí àwọn àfà wọn sọ pé àfi tọ́fọ́ láwọn bẹ lọ́hùn àdúrà rẹ̀ ó sì gbà kó tó dọ̀hùn. Gbogbo àwọn àfa àtà bá tà ń fọlá wọn bẹ lọ́hùn ni àwọn wọn bára wọn ṣọ̀tá.
Bẹ́ẹ̀ ìbá dálé kéwúlẹ̀ tí òkun èkejì rẹ̀ tó láṣìírí ó sì fún pé ọ̀yà ń gbà. Gbogbo àwọn bàbá tẹ̀ ń gbọ́ ọkọ wọn, wọ́n sì fún ọ tiẹ̀ náà kún. Àwa tòní ẹlòmíín lọ́ọ́ rí ìjímèrè odidi ọlọ́ọ̀rí mọbi tí ó ti sàṣàlátù ìjímèrè. Gbogbo àwọn bàbá wọn yẹn tẹ́ sàṣàlátù lé mẹ́rẹ̀ẹ̀rin Ìlọrin yìí, wọ́n ṣe fi sabilillah, wọn ò ṣe torí ayé. Gbogbo ń táwa ń dálẹ̀ lóye lónìí, káyé ọba àríwá ni, káyé ó lè mọ̀ pé àwa la ń lọ ni, káyé ó lè mọ̀ pé àwa la ń sọ̀rọ̀ ni. Ńgbò látò wá bárò àwọn àfi ká máa fọlá àwọn ọbẹ̀ lọ́hùn. Torí náà waziri bọ́ ọba délé jíṣẹ́ fún ìwọ náà ó lò fojú rẹ̀ rí báyìí ní ọ̀gá ọba yìí pé 500 lẹ́lẹ́ fún wọn, ẹ jẹ́ ó pé 5 million, torí tí wọ́n ń dá lára ń bẹ̀ ni àwọn tí ò tó yín gan wọ́n dá ara tẹ irú ìtẹ́ fẹ́ dáhùn o, wọ́n dá ara ń bẹ̀ o. Kọ́dà bọ́ bá ṣe dá kọ́ ya kínní yìí lọ pé ẹ rí táwọn ọmọ ní interface empowerment ni àwọn olóṣèlú àwọn gbọ́n àmọ́ bọ́lá wọn ò ti ṣe olóṣèlú ní àlùkìyàmọ̀. Wọ́n wàá kó gbogbo wájọ sírú yàyà, wọ́n fẹ́ ṣe empowerment ní gbogbo àwọn yòó ń yàtọ̀ yẹ kí wọ́n wà lábẹ́ ọkọ̀ wọn, àwọn náà dà wá ní dákọ̀ ẹnìkan kọ́ wọ̀dà pé lágbájá Buhari ni o, èmi nù Buhari ni o. Wọ́n á jókòó nígbà wọ́n bá ṣe tán, ẹ̀rọ ọlọ́ta kì í ṣe irú eléyìí o, irú eléyìí dáadáa yìí kọ́ yìí tán ti lò ń bì kan, wọ́n wá tó kun, wọ́n wá tó kalẹ̀, àwọn tó wọ́n máa nara wọn, wọ́n ti fún yàrá dámọ̀ lóṣù tó kọjá. Ok, Ọlọ́run mọ́sá ká òsì kúrò lára wa Ọlọ́run.
Àmín.
Ṣe é rí òsì? La ilaha illallah. Àwọn ọkùnrin náà mọ nara wọn, ìwọ ti gbọ̀kadà ní lásìá, ẹ ti gbá dé wọn kìíní kílípà gẹrun. Ẹ̀yin olóṣèlú ẹ ti ẹ̀ bẹ̀rù Ọlọ́run, kílípà gẹrun, ọmọ yín mélòó ní gẹrun? Ọmọ yín mélòó ló ní sàlùn kìíní tán fi ń gẹrun ti ń gẹrun? Àkó kílípà kalẹ̀, àwọn ọmọ tàwọn náà ní dákan mọ̀, ńgbòho náà ti mú Colorado mọ́ gbogbo ẹ̀ tí ọ̀dà kan mọ̀. Wọ́n á gbé kílípà lílẹ̀ wọ́n á gbé ọmọ ìyá mi, èmi náà rí tèmi, ìyá lórí ni. Oore wo ni mẹ́bí yìí ń? Ibi oore la wà yìí, oore ní ètí wọ́n ń pè lóore ní masini ní àwọn Emirates, kò sí pé ọmọ ìyá mi mọ̀ra fún no, gbogbo nǹkan ni wọ́n kó kalẹ̀ yìí. Masini wà ń bí ríran, kò sí pé ńgbà náà àbúrò bọ̀dá mi ni mo kọ́ pẹ̀ sí no. Ẹ̀yin tí ẹ dá ètò yìí lẹ̀ lágbára Ọlọ́run ẹ̀ ní kánjú kú.
Amina.
Ẹni bá fẹ́ kọ́ lọ́run ó ṣe bẹ́ẹ̀ fún kó ṣe àmì fún wọn.
Amina.
Irú àwọn tó yẹ kẹ́ ẹ máa pè á sí nì. Irú tó yẹ kẹ́ ẹ máa pè á sí nì. Ẹ pé gómìnà ni. Ẹ pààrà ọdún ẹ ní. Adúgbò fún gómìnà wa, wọ́n fún wa lówó. Ta ló tún kù? Ẹ gbogbo àwọn tí ń wá Saliu Mustapha ẹ lọ́dún ẹ ní. Ah, ìsì máa sí kàdéhùn. Ah, wàláyì Saliu Mustapha ó sí kàdéhùn. Ẹ dọ́dọ̀ former senate president, òun náà ó sí kàdéhùn. Ẹ sì má fẹ́ nu ọ̀nà wọn lẹ̀ kẹ́ ẹ má fọwọ́ sọ̀yà pé àwa Emirates ẹ sọ wọn lẹ́nu. Ìlú wọn ní, erílẹ̀-èdè wọn ní, bí wọn bá tún sí ọlọ́wọ́ bí wọn. Ìlú wọn ní. Afaani biladi wa in jarati alayya azizatun ahali wa in dannu alayya kiramu. Ọmọ Ìlọrin tí ó bá sáré kí Ìlọrin lọ wájú kì í sọ ọmọ Ìlọrin, ọmọ àlè ni. Nínú ìdàgbàsókè Ìlọrin lẹ́ ń ṣe lé nìyí. Nítorí ẹ̀ka bá ń bí la báyìí níbo níbẹ̀ lóde ọba ní ọba gan lọ́wọ́ ní ọba gan ní bí ọmọbìnrin ọba ní kìnínní náà wà. Ọlọ́run a dúpẹ́ fún ẹ.
Alhamdulillah.
A dúpẹ́ fún gbogbo yín yẹn, gbogbo ẹ̀yin ìyá wa jankan-jankan, ẹ̀yin bàbá wa tẹ̀ ń bẹ́ ń jòkó, gbogbo yín la kí. Ọlọ́run ò ní pa yín lẹ́kún. Ìdí àgbọn akínyín púpọ̀ sà, Ọlọ́run ò ní pa yín lẹ́kún. Ọ̀rọ̀ mi méjì náà ní kí n tó máa lọ. So ti yín Ọlọ́run náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ajẹ́tùmọ̀bí yín Ọlọ́run náà kí n gbọ́.
سيدي ما خاب من لك يقصد يا واحدا في ملكي أنت الأحد.
Ọlọ́run nu òun nìkan lẹ́yọ̀ kan òun là so. Gbogbo wa yìí kọ̀ sáso láàrin wa, alábùrò, alẹ́gbọ̀n, alọ́mọ ìyá ẹ, alọ́bà kan, àní gbogbo ẹ̀. Ọlọ́run òun dúró tiẹ̀ wáhàdà ẹyọ kan.
وأول وآخر.
Àṣẹ wà awwalu.
وأول.
Ọlọ́run làkọ́kọ́ bàbá ń kà bọ̀ bàbá ọba àlọ́ni tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn Ọlọ́run jẹ́ àárín wọn pẹ́jẹ́ mi wọ́n gùn. Àwọn ni ọba kọkànlá, ọba kọkànlá. Àwọn kan wí rédèrèdè níjọ́ tí à ń sọ kọkànlá ní wọn lọ́ba kọkànlá èmi wọ́n lè wọ́n yọ lóye. Ilé Alimi wá sí bá dìtẹ̀ ni èèyàn wà láyé yóò dàbí gbà tí ò sí bí ẹ bá bá léyìí tẹ bá dìtẹ̀ léyìí àmọ́ tí wọ́n rì mọ́ bẹ́ẹ̀.
هو أول.
Ilé Alimi kò ṣeé dojú ìjà kọ. Wàláhì bolówó kan bá lóun ní owó òun wá dojú ìjà kọ nílé Alimi, wàláhì yóò dolòsì kò tún wá ní níyì mọ́ pàtó owó tó ní.
هو أول.
Àṣé Ọlọ́run ìwọ làkọ́kọ́. Balógun àkọ́kọ́ ẹ̀yin kọ́ rárá ẹ wò tán àwọn kan ti jẹ́ kẹ́ tó jẹ́. Ẹni mọ́gàjí àkọ́kọ́ náà nù ni wọ́n ń tàn ní Yorùbá mọ́gàjí àwọn kan ti jẹ́ kó tó débẹ̀. Ó àfọwọ́sí àkọ́kọ́ ní lọ ni bó o sì já àkọ́kọ́ ebó kú ẹlòmíì ó sì tún jẹ lẹ́yìn tiẹ̀ àmọ́ Ọlọ́run òun nìkan.
هو آخر.
Gbogbo wa tá a tún wá ń bẹ nínú ayé lẹ́nu mẹ́rin ayé yìí, gbogbo aláwa apalẹ̀mọ́ lákọ̀ọ́rí sálì kìyàmà họ yóò wá kọ́ Ọlọ́run nìkan òun ní ọkàn yìí. Gbogbo tí ń mí lọ òkè tí ń mí lọlẹ̀ ajábọ̀ yọkọ̀ lọ́hùn. Bọ́n bá ń ṣiṣẹ́ aburú sọ́ra rẹ tètè tètè yí padà kí ikú ó tó dé. Bọ́n bá ní kèéta ọmọ nìkejì rẹ lẹ́yìn torí pé àwa àfa la ní kèéta ẹ̀yẹn mọ́tò bá wa pín mọ́. Àwọn àfa àwọn ní kèéta. Ẹ bá fẹ́ nìkan jẹ́ national mission nísìnyí tẹ́ ẹ dẹ́gbẹ́ lẹ̀ tẹ́ wá níwọ̀ ní national mission náà o. Àwa débi yìgì wọ́n ní kó sọ̀rọ̀ Ọlọ́run sì fàlùbáríkà sọ̀rọ̀ rẹ̀ ó lóhùn dáadáa. Báwo tí ń kọ́ ọkọ̀ ìyàwó bò tí ń ṣe náà ni ó di máa ṣe. Sẹ́wọ̀n káwọn obìnrin fẹ́ràn orúkọ báwọn. Kọ́lọ́n jí ó ṣe bẹ́ẹ̀ ni o. Wọ́n máa ń fà lówó àwọn àfa àtàn jòkó wọ́n máa wò ó. Ẹ bá ti rí pé owó ń pọ̀ wọ́n rí pé 1,000 tó bí mẹ́fà nǹkan kan tí ń wọnú àpò ẹ̀. Ẹ gbọ́ táwọn àgbàlagbà wọn ẹ ẹni ṣẹ́jú méjì náà lókun. Ṣẹ́jú méjì náà lókun. Kèé tanu. Wọn ò fi ọ́ pa owó kọ́pọ̀ nù.
هو آخر.
Ọlọ́run ìwọ ló gbẹ̀yìn kálukú. Gbogbo ẹ̀yin tẹ́ ní nǹkan tẹ́ ẹ lẹ́rìí mọ́lẹ̀ ó ń dè nǹkan kan ẹgbẹ́ olúgbòhùn ẹ kàn ẹ ń dààmú ara yín ni ẹ kú. Ọlọ́run nìkan ni ó gbẹ̀yìn. Wal batin.
هو ظاهر.
Ẹ wo Ọlọ́run nìkan òun ló tún wá pamọ́ jù. Gbogbo wa yìí kò sí bá a ti lè sápamọ́ tó ẹnìkan ó rí wa ebi bìkan la fẹ́ sápamọ́ sí àmọ́ Ọlọ́run pamọ́ kò fi rẹ̀ hàn wá. Bàbá bí àwọn ọmọ rẹ̀ márààrún ó wá kó ọ̀bẹ lé wọn lọ́wọ́. Bàbá ni mo fẹ́ kú èyí múra èyí tí ń wo títàn ti ń dé. Ṣé bá àwọn àfa wa àgbà nílọrin ní wọ́n ti súnmọ́ lọ́hùn tó ní tí ń bá ń kú sáà tí wọ́n kú wọ́n mọ̀ mọ́ pé èyí múra tí ń lọ. Bàbá wa pa àwọn ọmọ rẹ̀ márààrún. Ìwọ àgbà wọn mọ̀bẹ kan bẹ́ẹ̀ ìwọ tó tẹ̀lé ìwọ náà mọ̀bẹ kan àwọn márààrún wa mọ̀bẹ. Ó ní gbogbo yín ẹ lọ bí tí ò sí Ọlọ́run tẹnìkan kan ò ní rí yín ẹ lọ bá ń dú àkùkọ kọ̀ọ̀kan ní ẹ bá ń dú wa. Ẹlòmíì kọrí sọ́nà alápá ọwọ́ gbó lọ owó èyí wọ̀ òun kọ̀rẹ́ nìkan ó dú tiẹ̀. Ẹlòmíì tilẹ̀kùn mọ́rí ó dú tiẹ̀ ọwọ́ akọ mọ́ baby of the house èyí tó kẹ́yìn òun wá dé ọfà àkùkọ lọ́rùn dé ọ̀bẹ àkùkọ kò dú. Àwọn ẹ̀gbọ́n wọn èyí ṣe wo orí ibi tó jẹ yá sílẹ̀kùn fún ọkọ̀ wọ̀bẹ Ọlọ́run ní. Bàbá rẹ̀ wá ní ẹ̀dẹ́ èyí ṣe ìwọ òdú tiẹ̀ ni. Ó ní Aláàjì Ngbẹ níbi tẹ́nì kankan ò ti rí wa, mo wá wò pé mo wá fẹ́ dù tọ́lọ́wọ̀n ọmọ wò mí báyìí.
هو باطن ليس العيون تراه.
Ẹ dákun, ẹ kùn síbẹ̀, ẹ kùn
هو باطن ليس العيون تراه.
Ọlọ́run ní alibatin lẹ́sẹ̀lẹ̀ uyúnù tààrọ́, ojú kan ò rí. Bàbá ló lé gbé tó bá kásì òkè báyìí, ọ̀n tán ra rẹ̀ nígbà bá fẹ́ ṣubú, ó fi kejì lélẹ̀. Ọlọ́run wá pamọ́, ń sì ń bẹ lára kó wá wa. Nígbà Ọlọ́run fẹ́ tó fẹ́ dá ọ̀rọ̀ máwọn dókítọ̀ lẹ́nu, àwọn dókítọ̀ alábẹ́ wọn ò mọ bí ẹ̀mí wà. Ẹ̀mí ni ẹja mú dúró, ní jáde kúrò lára ọkùnrin yìí. Ah, àmọ́ rẹ̀ yìí náwó púpọ̀. Ọlọ́run ò fún dókítọ̀, kò sẹ́ni ó lè rí, ní sì ń bẹ nú ara wa. Bí ọba sì jáde, ẹnìkan ò ní rí. Ní tá a fi mọ̀ pé ti kúrò lára eléyìí náà ni pé yóò ju gbogbo ẹ̀ lẹ̀. Huwa batin.
هو باطن ليس العيون تراه.
Ọba tẹnìkan ò rí. Àwa fọlọ́run tá a yín ni àfi bẹ́ẹ̀ lọ́run fún gbogbo wa tá à ń bẹ́ ń bílẹ̀ ni. Dákun, abẹ́ọ́ ni májà á tì máa pè ọ́ tó fi dá wa lóhùn.
آمين آمين.
Ẹ dákun, ẹ tí ọba sáámi, ẹ ṣe tiẹ̀ pọ̀ mọ́ ti yín.
آمين.
Ọ̀rọ̀ kínní.
سبحان الله.
O ti kíní òun bọnu púpọ̀, ìwà gbọ́n tó ń wí.
سبحان الله.
Mímọ́ Ọlọ́run, ẹ̀yin Emirates.
الذي أعطانا إبراهيم ذا القرنين.
Mímọ́ Ọlọ́run tó fún wa ní bàbá wa ọba Ìlọrin, ọba tó kájú àyè ẹ̀, ọba tó kájú àsìkò ẹ̀, ọba tó ti pé bọ́ ọba lọ́jọ̀gbọ́n ni ọ́, ọ̀jọ̀gbọ́n lọ́ba Ìlọrin. Kò sí ní téèyàn fẹ́ ní, gbogbo ẹ̀ ń bẹ lára ọba Ìlọrin. Mímọ́ Ọlọ́run tó fi bàbá ta wá lọ́rẹ.
احفظه اللهم من سوء الزمان.
Ọlọ́run bá wa sọ̀rọ̀ bàbá ọba Ìlọrin níbi aburú inú gbà. Má jẹ́ ó kọlù bàbá, má jẹ́ ó kọlù gbogbo àwọn bá ń gbọ́ lá wọn.
كما حفظت سيدنا إبراهيم من نمروذ.
Èyí tá a bẹ Ọlọ́run fún bàbá ọba Ìlọrin ni bọ́lọ́run ọba ti ṣe ṣe tọ́lọ́run ṣàánú ànábì Ibrahima lọ́dọ̀ Nàmúrúzù, Ọlọ́run mọ́sà ṣàánú bàbá náà.
يتحلى بأخلاق أجداده.
Bàbá wọn bá lọ́rí tòní, wọn a máa ẹ̀rí, wọn a máa sọ̀sọ́ pẹ̀lú ìwà àwọn bàbá wọn.
وأجداد تزينوا بأخلاق محمد.
Àwọn bàbá wọn tó bí wọn, àwọn náà máa wá sọ̀sọ́ ọ̀ṣọ́ tí wọ́n táwọn náà wá ń ṣe, wọ́n ń ṣe pẹ̀lú wà wọ́n wá fi wà tí wọ́n jọ tànẹ́bù Muhammad.
كيف يكون إلاني مدينة مباركة؟
Èsè ọ̀yẹ̀ kọ́ mọ̀ lọ́rí wọ́n ní ẹ pariwo ṣéwù.
كيف يكون إلاني مدينة مباركة؟
Bàbá ń wò wá lọ́wọ́ ní UK báyìí. Àwọn bàbá yìí. Ẹ dákun, ẹ tún ṣe ṣéwù ṣéwù. Bá ń gbé lọ́dọ̀ ẹni tí wàsíìrì rán wá, kí bàbá ọba lọ lórí pé wàsíìrì rán yẹn wá o. Èyí bọ́ba ti káyàn tá kó gbé wá, kí n dákọ̀ àwọn tí ò wá. Ee, ẹ ṣe ṣéwù.
كيف يكون إلاني؟
Jẹ́ ń dákọ̀ àwọn tí ò wá náà. Ẹ dúró wájú mi báyìí. Gbogbo èèyàn lápè bàbá wa, ọlọ́wọ́n jà rí yín pẹ́, ẹ̀mí yín ó gùn. Àwọn tá a pè tí wọ́n wá, àwọn náà la fi hàn yín o. Gómìnà wọn ò wá, àmọ́ wọ́n fowó ránṣẹ́ sí wa. Àti rí former senate president ọlọ́mọgbèsùbù tálà tó rí, àti rí bàbá Saliu Mustapha tálà tó rí. Ẹ má dákọ̀ Àti rí Yaman, a sì ti rí èèyàn dáadáa ni, àti rí Akeem Lawal, àti rí Bọ́lájí Abdullahi. Ah, ah, ọlọ́wọ́ ẹ̀mí yín yóò gùn dáadáa sà. Bọ́lájí Abdullahi ti dé, òun ni àwọn ni ó tó báwọn, ó tó báwọn. Ọba tó káyà tó ka ẹ̀yìn, ọba Ìlọrin níjẹ́ báwọn. Ah, ah, UK ni bàbá tí ń wò wá yẹn. Mufti, ọlọ́njọ́ dáa fún mufti, ọ̀rẹ́ mi dáadáa, ọlọ́mọ gbèsùkú mọ́kànlá bùkù.
Amina.
Mufti náà bísí, mufti wa ara yẹn wá, ẹni mufti náà wá àná jòkó yìí, mufti lọ́rọ̀ wọn wá báwọn, bàbá tí ń wò yín báwọn láti UK. Ayé ti súnmọ́ra wọn. Ẹ yìí la níta ṣe làwọn bàbá ń wò lọ́kàn wọn. Èmi náà sì wà ọlọ́run bùn yín lẹ́mìí ńgbà mo rí pé mi ọba mọ́ wa gbádá. Ẹlẹ́kùn yẹn ní Allahu Akbar. Bẹ́ẹ̀ ti lè pe ọlọ́run mọ́nu. Ẹ pe ẹlẹ́ẹ̀kẹta bí kọ́ dá wa lóhùn. Afáyàyà.
Kayfa yakunu Ìlọrin.
Ibrahim Ajia, bẹ́ẹ̀ ni ọmọlúwàbí èèyàn ni. Kàṣà bó ti rí nu, ọlọ́run ló ṣe tọ́ba lọ́rin báwọn, ọlọ́run ló ṣe tiwọn bẹ́ẹ̀. Sáré wọn ti lọlẹ̀ díẹ̀. Afáyàyà.
Kayfa yakunu Ìlọrin madinata mubarakata.
Àwọn ọmọ Ìlọrin, ó yẹ ká ṣèwádìí pé èé ṣe tọ́lọ́run fi ṣe Ìlọrin nílùú àlùbáríkà. Ó yẹ ká wádìí pé ah, ìlú yìí lálùbáríkà púpọ̀. Bọ́rọ̀ èèyàn dàrú, wọ́n bá dé Ìlọrin, ọ̀rọ̀ rẹ̀ ó sì tò. Ah, bára bá níyàn tó bá wọ̀ lọ́rin wá, ọlọ́run ó sì dẹ̀ la. Ah, bí ìyàwó ọmọ bá jẹ́ èèyàn tó bá dé Ìlọrin, ọlọ́run ó sì mú lọ́mọ. Bàbá kan bá dàn láńlọ́ọ̀dù ni ọ́fíìsì àlọ́kọ́, wọ́n bá gbé jẹnẹrétọ̀ lọ. Nígbà wọ́n gbé jẹnẹrétọ̀, ọ̀rẹ́ rẹ̀ wá wá wá, ọ̀rẹ́ rẹ̀ wá ní èé ṣe tí gbogbo àwọn onílé rẹ̀ ń bẹ́ẹ̀ tàbá yìí. Ó ní à, wọ́n gbé jẹnẹrétọ̀ yìí. Ó ní dúró kó ogun wọn wá, wọ́n wá kó wọn síwájú ẹ̀. Ìlú wo ni wọ́n? Ní ọmọ kìnínní ni. Dúró báyìí. Ìlú wo ni wọ́n? Ìwọ ìlú wo ni wọ́n? Ní Ìlọrin ni. Ìwọ dúró báyìí. Ìlú wo ni wọ́n? Ìlọrin ni. Ní dúró báyìí. Ìwọ ńkọ́? Ó wá sa àwọn Ìlọrin sẹ́gbẹ̀ẹ́ yìí, ó sa àwọn ìlú mi sẹ́gbẹ̀ẹ́. Ó ní sọ orí jẹnẹrétọ̀ tó ń wá wá sáàárín àwọn tí èsì Ìlọrin yìí. Àmọ́ bá wá ṣe kó o ní àwọn eléyìí ni ọwọ́ asọ́dọ̀ ẹ̀.
Kayfa yakunu Ìlọrin madinata mubarakata.
Èsè bó Ọlọ́run ṣe ṣe lọ nílùú àlùbáríkà.
Bayna
Ìlú àlùbáríkà la wà ń bẹ̀ yìí. Ìlú ta èjà. Ìlú mi wọn apara wọn lọ nítorí ọ̀rọ̀ òṣèlú. Ìlọrin ẹ̀kan babaláàbù. Ẹ bá lọ tó kọjá tó ti ké nítorí pé àwọn eléyìí BBB, àwọn eléyìí RRR, sáwọn bíbí wọn dúró ta yìí, ẹ bá ti wọn yọ bẹ́ẹ̀ kan abáyín ẹni wọlé ọ̀tán. A lè ṣe jù báwọn lọ. Kí ló jó rí bẹ́ẹ̀? Àlùbáríkà lọ́lọ́run fi sí Ìlọrin. Ìlú kan wọ́n máa sun lé ńlá lọ ni, wọ́n máa sun èèyàn ńlá lọ. Inú àlùbáríkà tó lọ́run ṣe fún Ìlọrin nìyẹn. Àwọn bàbá àná wọ́n ti tọrọ ẹ̀ kalẹ̀, wọ́n sáré òní kalẹ̀ fáwọn tá à ń bọ̀. Àwa tòní àárẹ̀ òun la sá kalẹ̀ fáwọn ọmọ wa tí ń bọ̀. Àwọn tàná ni wọ́n sáré tòní kalẹ̀ láàrin gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, láàrin kíbi ó wà ẹ̀rù ọba yẹn. Eré wo làwa fẹ́ sá kalẹ̀ dà wọ́n mọ́ wa? Eré wo la fẹ́ sá?
Li'anna salatina li'ula.
Torí pé àwọn ọlá àtàná, àwọn ọlá àkọ́kọ́.
Wa ulama'u salih salafi.
Àtàwọn àfáà, àwọn àfáà tí wọ́n dá, tí wọ́n yàtọ̀ sẹ́mi rẹ̀ sálàf tí wọ́n ti kọjá lọ.
Sa'alu Allaha al-amna.
Wọ́n tọrọ ni, kí ni wọ́n tọrọ? Amna, ìfọ̀kànbalẹ̀, peace ni wọ́n tọrọ fúlù tẹ̀ wá ń bẹ̀.
Wal hubba.
Wọ́n sì tún tọrọ ńgbà wọ́n tọrọ peace tán, wọ́n wá tọrọ love, hubba.
Li'azi madinati Ìlọrin.
Wọ́n tọrọ gbogbo ẹ̀yẹ́ fún Ìlọrin, ìlú Ni wọ́n tọrọ gbogbo ẹ̀ fún.
ما من يوم جديد.
Mo kí pápá Madibo ọ̀rẹ́ mi, àwọn náà ń bẹ ní London, wọn ọlọmọsàjà wa náà débẹ̀ sẹ́ẹ̀rí ọlọmọsà fún yẹn lówó. Ìlú èbó tí mo kọ́kọ́ lọ, bí ẹ bá ṣe pé mo ro tàwọn ọmọ àtìyàwó Yasin ìbá ti wálé. Mo lò bí oṣù kan àti nǹkan kan kò sí iná ọ̀sẹ́jú. Àtúwá jáde lóru, èmi àtàfà wàlí ìlà ẹ̀ láńlọ́ọ̀dù mi làbá lọ aago 2 òru, làbá débi traffic light, ah, lọ́ba dúró. Mo ní kọjá, ah, aláàjì Nàìjíríà nù ní ìkọ́. Mo ní tí ọ̀sẹ̀ tí lóru yìí. Ó ní àwọn tí ó wò yìí ó wò yìí, ẹ kẹ̀gbọ́n tí wọ́n kẹlẹ̀kùn yín láàárọ̀ ni wọ́n sì fún yín wé báyìí lọ́ọ́ sanwó. Ọmọ Nàìjíríà kò sí bí wọn ti dá a mọ̀, àfi kọ́ lọ́wọ́ dákun kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Kí ló sì fà á? Ìyà ni. Adékútọ́nu ń lọ ṣe wá sí ọkọ̀ tó tẹ̀lé mi fẹ́ẹ́ tó 18 ní gbogbo àwọn àlejò tó ń bá mi lọ wá sí. Àṣetán bá ti fọn fèrè báyìí púrọ́ láwọn ọlọ́pàá tiwọn ká dúró ló wí. Ó ṣe púrọ́ àdúró, ó tún sọ wọ́n báyìí àdúró. Ó ti wá fóònù ẹlẹ́ẹ̀kejì tá ń lọ kan, wọ́n wá ní ká padà síbi èyí tí wọ́n lọ yẹ tọ́ọ̀nù ẹ̀jẹ̀ á lọ. Abadébẹ̀ àwa wind down, àwa wò wá báyìí, àti sọ kankan, àwa ò sọ̀rọ̀, òun náà sọ̀rọ̀, ọkàn wò wá báyìí, ó ní Nàìjíríà, mo ní bẹ́ẹ̀ ni, ó ní ẹ wá, ó ní go. Ńgbà wa àpọ̀jù ọ̀dọ̀ ẹ̀tàn, mo ní sẹ́ ẹ̀ mọ́ tó wí o, sẹ́ ẹ̀ mọ́ tó wí bó ti rọra ṣe pé Nàìjíríà, ẹ̀yin ẹ̀ hànà tí ẹ ní. Ó ní wọn ò bí ọmọ náà nílùú àwọn pó táwọn ṣe ni yóò dúró. Kí ló fà á? Àwọn aláṣẹ wa ni wọ́n fìyà jẹ wá àti wá dìdàkudà. Àwọn tí ń bẹ lókè tó yẹ kí wọ́n fà wá lọ́wọ́ sókè, wọ́n fà wá lọ́wọ́ sókè. Àrí àwọn ọmọ wọn ni wọ́n ń sá, àrí àwọn ìyàwó wọn ni wọ́n ń sá, àrí ẹbí wọn ni wọ́n ń sá. Àwa náà wá yàyàkuyà mọ́ wọn lọ́wọ́. Bá a ti ń bá lọ ni Ọlọ́run wa mú lọ ni ọwá sí ọyọ fódánù gbogbo tí ń jẹ́ stéètì ọwá nífọ̀kànbalẹ̀.
ما من يوم جديد.
Kò sójúmọ́ kan láyé tí ilé ọmọ tá a mọ̀ pé a tún bọ́ sójúmọ́ tuntun.
إلا أمير اليوم.
Ilá kini?
إلا أمير اليوم.
Àyàfi kó ṣe pé bàbá wọn bá a lọrin tòní.
يدعو الله سرا وجهرا.
Ẹ lè rí bílẹ̀ bá ti máa lọ kẹ́sìn nu, gbogbo ìmáàmù ni ó wà ń bẹ̀. Bàbá wọn bá lọrin náà ó jókòó, Kùránù la fẹ́ kéwù. Ojúmọ́ kan ò ní máa fi kí bàbá wọn bá lọrin tòní ó pé ẹ bá ń bẹ lọ́hùn. Bàbá náà tún wá ń bẹ lọ́hùn kọ̀rọ̀, ń sì ń bẹ lọ́kankan.
على تطور المدينة إلى
Ọlọ́lá wa ọba ìlú lọrin, wọn wá bẹ lọ́hùn fọmọ wọn, wọn bẹ lọ́hùn fúnyàwó wọn, kí ni wọ́n ń bẹ lọ́hùn sí? Alátọ́tọ́ wúri Ìlọrin pé kí Ìlọrin ọmọ dàgbàsókè.
وكثرة الأغنياء فيها.
Bàbá ọba Ìlọrin tún wá ń bẹ lọ́hùn pé wọ́n lọ́hùn, mo fẹ́ kólówó ọ̀pọ̀ ńlọrin, kólówó ọ̀pọ̀ kọ́mọ jẹ́ nìkan. Bàbá ọba Ìlọrin nù.
يا أمير إلاني.
Ẹ dákun, mo pe bàbá wa ọba ìlú wa ọba Ìlọrin.
نعمتكم دائما ودولتكم سرمدا.
Bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin, ẹ máa gbádùn lọ láyéláyé ni, Ọlọ́run ò ní fi nǹkan kan ṣe yín.
فسبحان الذي أعطاك ملكا.
Mímọ́ Ọlọ́run tó fún bàbá wa ọba Ìlọrin ní ọlá tó fún wọn tí wọ́n ń lò lọ́wọ́ yìí. Àná da, ìjẹta da, ìjẹrin da, gbogbo ẹ̀ da, ìjẹwà da, àmọ́ lónìí yìí ó da ju gbogbo ẹ̀ lọ, torí pé àwọn tànámẹ́wẹ̀wá ni wọ́n bẹ lọ́hùn pé ǹjẹ́ ọba tó dé lẹ́yìn àwọn káyé ó yẹ ju àwọn lọ ni. Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀ fún bàbá wa ọba Ìlọrin tòní.
فسبحان الذي أعطاك علما.
Bọ́ọ̀ bá ti bímọ, àrí ọmọ ni ẹ sá, ẹ máa sáré ọmọ, ẹ̀yin obìnrin ẹ̀fọ́ kọ́lẹ̀ Adémaka wọ́n sì múra kankankan. Dákun ọlọ́ àtàdá Èmi nìkan ni kó gbélé rí. Bàbá wẹ̀gbẹ́, èmi nìkan máa rí. Mo lọ́ọ̀pẹ̀ ni ẹlẹ́ni ni ọ̀pá ni òbí ma ni olóhùn bí márùn fún àtàndálẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn fáwọn ọmọ ìyá tí wà àtàtàndá jẹ káwọn ọmọ ọmọ tó jẹ mọ́. Àtàndá dákun Ọlọ́run, èmi nìkan ni ojú ọmọ rí, kọ́dà bí ń bá ń wẹ̀ mọ́ wá fọwọ́ ta ìyá ẹ̀ bí mọ́ ni. Arí ọmọ ni ẹ sá, àwọn tàná wọ́n sáré òní kalẹ̀, ẹ sáré ọmọ. Gbogbo ẹgbẹ́ lẹ ṣe tán, ẹ ṣe ẹgbẹ́ bó ìdàgbàsókè àwọn ọmọ wa, ẹ ṣe yíhun, gbogbo ẹgbẹ́ lẹ sì ṣe tán. Ìwọ lọ́ọ́ kọrin, ìwọ ni wọ́n ó tì wájú tó múra kankan kankan bí gbà tí wọ́n ti géètì àlùjánnà kalẹ̀ fún ọ. Sọ sáré ọmọ, ọmọ tẹ ẹ gbé lọ́wọ́ tẹ ẹ mọ bóun ni ó ti jẹ́, ọwọ́ Ọlọ́run ló wà. Bóun ni ó jẹ́, Ọlọ́run ló yé. Ọ̀nà wo ni ó gbà, Ọlọ́run ló mọ̀. Sẹ́yìn yìí ló gbé dání, Ọlọ́run ló mọ̀. Sẹ́ni àbùkù ló ń pọ̀n, Ọlọ́run ló mọ̀. Sólè ló ń fún lọ́mú, Ọlọ́run ló mọ̀. Sólówó ló ń fún lọ́mú, Ọlọ́run ló mọ̀. Sábì yìí ló ń fún lọ́mú, Ọlọ́run ló mọ̀. Ẹ wo nǹkan, àṣírí pamọ́ lára ọmọ, àṣírí pamọ́ lára ọmọ. Ẹ sáré ọmọ.
وعلمك الجلوس على السرير.
Ẹ̀yin àgbàlagbà tẹ ẹ jókòó, mímọ́ Ọlọ́run tó wá fi tó fi bá àti ṣe é jókòó pẹ̀lú ìyà àtàpọ́nlé tó fi kún ọlá fún bàbá ọba Ìlọrin. Tí bàbá ọba Ìlọrin bá jókòó, wọn a máa wuyàn. Ìjókòó wọn lásán gan tó tọrọ pé àà ọba ni. Wọ́n tọrọ ẹ̀ kalẹ̀ ni o.
عن مالك بن دينار.
Ọ̀rọ̀ kejì nu.
الثاني من الكلام.
Ẹ̀kejì ọ̀rọ̀ ni mo fẹ́ sọ yìí.
وصية مني إلى أغنياء إلوري.
Òun là sọ́ọ́lẹ̀ mi tí mo fẹ́ sọ, èmi Bukhari Musa, èmi mo sọ àsọ́ọ́lẹ̀ mi fún gbogbo ẹni Ọlọ́run rọ̀ lọ́rọ̀ lẹ́rìkún mẹ́rẹ̀ẹ̀rin Ìlọrin.
لقول رسول الله.
Gẹ́gẹ́ bí gbólóhùn ànẹ́bùwà Muhammad.
والذي نفسي بيده.
Ẹ̀rí ànẹ́bì ni mo búra pẹ̀lú Ọlọ́run ọba tẹ̀mí mi ń bẹ lọ́wọ́ ẹ̀ báyìí.
لا تدخلوا الجنة.
Ó ní ha ẹ lè wọ àlìjẹ́nà.
حتى تؤمنوا.
Àfi kẹ́ gba Ọlọ́run ọba gbọ́. Ìgbọ́ Ọlọ́run ọba gbọ́ wá wá yàtọ̀ síra wọn. Bá a bá ní kí wọ́n máa ṣẹ́ẹ̀kì àpò ẹnì kọ̀ọ̀kan wa nísìn, Ọlọ́run lọ́mọ iye àdó ìjàmọ̀ tí ń bẹ lápò ẹlòmí. Àdó kèèkan tíra tí wọ́n fa abẹ́rẹ́ gún ní ìtẹ́ fa abẹ́rẹ́ gún lọ́hùn. Bẹ́ẹ̀ bá wá bí pé kí ló fi oògùn olófin léyìí ṣe, yàrá pé arọ́ bi. Njọ́tọ̀ ń bẹ nínú ìyá rẹ tó dóyún oṣù kan, oyún oṣù 2, oyún oṣù 3, arọ́ bi wo ló ṣe mẹ́. Ànábì lẹ́ẹ̀lẹ́ wà lìjẹ́nà hatta tu'minu, àfi kẹ́ gbọ́ Ọlọ́run ọba gbọ́.
ولا تؤمنوا حتى تحابوا.
Ẹ sì lè nígbọ́ Ọlọ́run ọba gbọ́, ìgbọ́ Ọlọ́run ọba gbọ́ yín ò lè strong. Àfi kó ṣe kí ni? Àfi kẹ́ ẹ nífẹ̀ẹ́ ara yín. Ẹ wá jábìrà wa, sáà fẹ́ràn ara wa, a fẹ́ràn ara wa. Ẹ wà àwọn Kírísítẹ́nì, àti rí Kírísítẹ́nì tí wọ́n wú ṣọ́ọ̀ṣì ẹ̀ tí wọ́n rí pé èèyàn bíi 7 lè ṣe foundation. Ẹ ní gbọ́ pásítọ̀ kan lérí kínní kọ́sọ́. Ẹ jẹ́ kẹ́nìkan ọ̀rọ̀ ṣe kínní kan nínú àwọn àfáà ní sè bóyá ó ṣe mistake sọ̀rọ̀ àkàmọ́ Facebook ọ̀wà kún asalaam, ẹlòmíràn kọ́ wọ́n sojú bíi aago 5:30 rọ̀lẹ́ yóò fi sálámà, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ọlọ́run bá kí ànábì. Ọ̀rọ̀ yìí ni láti fèsì fún àfa òpònú ni. Facebook wa kún fáwọn àfa, àwa ń búra wa, àwọn tá a bu ní bẹ́lẹ̀ tẹ, àwọn méjì ró sẹ́kù ẹ̀ lọ́ọ̀dọ́ wọn ni. Àwọn méjì ró sẹ́kù ilé wọn níbi wọn ti máa gbé ẹsẹ̀ títì lọ́wọ́ àbẹ́ẹ̀ bá ń lọ ọ̀nà awẹ́. Ẹ lọ́ọ́ jagun ìsìlámù mẹ́ bẹ́ẹ̀ yóò ti dúró ní ẹ̀jẹ̀ ọ̀tàn lára ẹ̀ ni.
Ogun ìsìlámù tájà ń bẹ ńlẹ̀, ẹ jẹ́ á kó jígà. Bàbá sì kó jígà, ẹ jẹ́ á gbé kínní gbúdọ̀ sàlọ pé ọ̀yá máa wo. Àfi wọ́n lẹ̀ ń bẹ̀ ni. Èwo wá lógun aláàfà táwa ń bára wa jà? Ńlá nẹ́bílẹ̀ lè rí àlùjánnà wọ̀nyí o, àfi kẹ́ fẹ́ràn ara yín.
أولا أدلكم على شيء.
Ànábì ní ẹ jẹ́ n tọ́ka yín sí kankan.
إذا فعلتموه تحاببتم.
Ànábì ní bẹ́ẹ̀ bá ṣe nǹkan náà tahabbtum, ẹ sì fẹ́ràn ara yín.
أفشوا السلام بينكم.
Afṣu salama bainakum. Ẹ̀fọn peace, ẹ̀fọn kánú lu yín, ká fẹ́ràn ara wa. Ṣé ẹ PDP ni wọ́, kò sí nǹkan kan. APC ni wọ́, kò sí nǹkan kan. SDP ni wọ́, kò sí nǹkan kan. Ká fẹ́ràn ara wa, ká máa bára wa ṣe. Àwọn sì gbọ́n, àwọn máa bára wọn ṣe o. Àwa òun pósítà, àwọn mílíkì, àwọn ti mílíkì tán o. Ọ̀tọ̀ wa lẹ́ni tí ń gbá agolo ń bọ́ọ̀lù kí. Ẹ bá wọn dínà, wọ́n jọ jẹ dínà, wọ́n jọ jẹ gbogbo ẹ̀ láwọn tá a láǹ tẹ̀lé yìí. Ẹ̀yin máa lura yín lé, ẹ máa já wíńdò wíńdò ńlé. Ìlọrin ní ìlú ìfọ̀kànbalẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ máa ń mu kiri Colorado, mólì, láòdù, kọ́tà fínfín, ẹ ṣọ́ ara yín. Àwọn àfọwọ́sẹ́pẹ̀lẹ́ yín ní òṣèlú tá a fẹ́ ṣe yìí. Ẹ má da ìlú yìí láàmú. Peace Ìlọrin ni wọ́n mọ̀ mọ́. Ẹ má da ìlú yìí láàmú nítorí 10,000, 5,000 tó kò lè yín lọ́wọ́. Ẹlòmíì bẹ́ẹ̀ lè lọ pààyàn tó bá kó 10,000 lé lọ́wọ́ nínú àwọn ọmọ kìíní tán mú Colorado. Ntọ́ fẹ́ jẹ ìwọ náà fẹ́ jẹ, ẹjọ́ Ọlọ́run bá ní ọjà mọ́ lọ́wọ́, halas, kò lè lẹ́gbẹ̀rún ọdún bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti pé Ọlọ́run fún wa ní gómìnà tó dáa. Níjọ́ láti rí rúlọ̀ wọ̀nyí lọ rírí. Ìlú ló tutù dáadáa yìí lásìkò Ramani. Ẹ wòlú, owó ń bẹ, gbogbo ẹ ń bẹ, ẹ gbogbo ọ̀nà wa ni wọ́n ti bá wa hù ní. Ẹ lọ wo ọ̀nà àlìkí mọ́. Bẹ́ẹ̀ bá tún kú ọ̀nbẹ́ wẹ́ máa lọ ọ̀nà táǹkẹ̀. Gbogbo ẹ tún wá lọ ọ̀nà oko. À gómìnà wa Ramani, ọlọ́wọ́ àti ẹ̀yin àtìyàwó yín àtàwọn ọmọ yín, ọlọ́wọ́ bá a san yín lẹ́san.
حب الوطن عمرة البلدان.
A ẹni bá fẹ́ràn nẹ́bí ẹ sáámi fún gómìnà.
Amina.
Ẹ wo náà nísìnyí ó gba àwọn gómìnà tó ti jẹ lọ, ìgbò níná dúró báyìí rí. Apatẹnu ọ̀nà wa pàápàá mo ní yàyà fọ́.
حب الوطن عمرة البلدان.
Àsìkò Ramani yìí Ìlọrin ń gbádùn. Àsìkò gómìnà Ramani yìí múlẹ̀kẹ́ múlẹ̀kẹ́ ní àwọn ọ̀nà wa.
حب الوطن عمرة البلدان.
Àsìkò Ramani yìí ìjọba rẹ̀, gómìnà rẹ̀, bọ́bá yìí pé everlasting governor bá ń bẹ ni àbápẹ́ wọn gbé fún Ramani. Àwọn síbítù wa oògùn ní yìí.
حب الوطن عمرة البلدان.
Àsìkò Ramani yìí gómìnà dáadáa, ọmọlúwàbí èèyàn. Ẹ̀rí ní àwọn omi ẹ̀rọ wa tó ti dákú tẹ́lẹ̀, gbogbo àdúgbò ẹnìkọ̀ọ̀kan wa omi ẹ̀rọ ní yíyá.
حب الوطن عمرة البلدان.
Mo láìkẹ́ gómìnà gidi ni, bóun náà bá tún ṣe tiẹ̀ tán, bí Ọlọ́run bá ní eléyìí náà ní bí wọ́n ṣe kan ti ṣe tán, ẹni tọ́lọ́wọ́n bá tún gbé bẹ́ẹ̀, Ọlọ́run ti àṣẹ láláàánú bó ti ṣe Ramani láláàánú o. Ọlọ́run tó ṣe gómìnà Ramani láláàánú fún wa, kó tún gbá láàánú mi bọ̀dá tó tún ju tiwọn lọ, kó gbé síbẹ̀ o. Àfàyàyà àṣeká nífẹ̀ẹ́ ìlú èèyàn.
عمرة البلدان.
Gbogbo ẹ̀yin Emirates, obìnrin inú yín, ọkùnrin inú yín, Ọlọ́run ò ní jẹ́ tẹ́lẹ̀ wọ́n sàárì ọmọ.
Amina.
Inú fẹ́ wàláyé tá à ń bá ń bẹnu mọ́tálásí tá à ń ṣe yá ayò yá kàyó mọ́, yá ayò yá kàyó mọ́.
Tá a sì fẹ́ràn ara wa, ẹ dì mọ́wọ́, kò sí tẹ́lẹ̀ sí àdúrà yín ò ní gbà. Kí tẹ̀sùbá rẹ̀ ọ̀gá tó kíní tẹ́ǹtì kó sì pọ́lọ́hún gẹ́gẹ́ ló ń pè òpin nǹkan mìíràn pé ya Allah, ya Allah, ya ẹ̀ sì fẹ́ràn ara yín, kò ní gbà. Bẹ́ẹ̀ sì káwọn àfa lọ múra nítorí pé ẹ fẹ́ jẹ gómìnà, bẹ́ẹ̀ káwọn àfa lọ múra nítorí pé ó jẹ sínétọ̀, bẹ́ẹ̀ káwọn àfa lọ múra nítorí pé ẹ fẹ́ jẹ nǹkan wọ̀nyí gbogbo pàǹdùkú tẹ̀ ń jẹ wọn ni tẹ́ ẹ kó wọn lọ, àwọn àfa tẹ́ ẹ kó lọ, ẹ wò wọn dáadáa ni àwọn ti kó gbogbo kásẹ̀tì bọ́ọ̀lù dání àti fíìmù. Bẹ́ẹ̀ ti ń pè wọ́n Nàìjíríà pé sheik àti rí gbàdúrà yín, wọ́n dàbí pé àwọn ọmọ kẹ́ gbàdúrà kọ táwọn ń wo ògògó lọ́wọ́ àti Yínká Quadri. Àmọ́ bẹ́ẹ̀ bá ti súnmọ́ lọ́hùn, níta ìbá ń bá yóò sì máa ṣe èé ṣe táníyàn yín bá ti dá sọ́mọ nìkejì, níta ìbá ń fẹ́ Ọlọ́run ó sì máa ṣe ibò òun ni máa ṣe nǹkan. Àfa òní aláza mẹ́nẹ́ńtà wàhálà kàṣálítà wàhálà àǹtà wàzàlámùtò ẹ̀ẹ́n. Ẹ̀wù Ìmáàmù Ṣáfì orí bàbá yẹn pé púpọ̀.
Aláza
mẹ́nẹ́ńtà ó ní mo pè wọ́n Ọlọ́run ìwọ ni mànáńtà ẹni tó fẹ́ lówó o sì fún ọmọ ló kó tìbí 25 yìí o sì fún lówó tí ì tọ́jú wọn. Ẹni ó wá lówó o tó dájú òun náà, ẹni ó lówó ó wá fóun lọ́mọ. Ẹ ò gbọ́dọ̀ ti bàdálà nǹkan. Ọwọ́ àparí ẹ̀fẹ́ lòmíì, owó ń bẹ, ọmọ ń bẹ. Ẹ bá wa níta ní bímọ jù lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa tálíkà Ọlọ́run ni àmọ́ wọn ara wa kọ́bọ̀ yóò fún kan lóyún yẹn. Wọ́n gbọ́ ọ̀kadà fẹ́ lómi máa mú wa ìsọlímẹ́ǹtì àbí kí wọ́n ń pè lérí ọ̀kadà bàjáàjì lásán, ó sì lọ́ọ́ fún bèbí mẹ́ta lóyún. Oyún oyún ni pẹ̀rẹ̀rẹ̀. Ọlọ́run ní ẹ̀fẹ́ méjì, ẹ̀fẹ́ mẹ́ta, ẹ̀fẹ́ mẹ́rin, níta fi ṣe jàǹbá fáwọn obìnrin nu. Ìgbẹ́ ìlú ọdún kílódé mẹ́rin nífẹ̀ẹ́ súnà nábì mọ̀ fẹ́ ṣe súnà nábì èwo. Wọ́n ń wo ìyàwó rẹ̀ ó dàbí ìnúwó elépo, òun pé súnà lọ́ fẹ́ ṣe. Ó yẹ kó pọ̀ sí ìyàwó rẹ̀ la, ebe yẹn lójókòó yìí. Ẹni bí wọ́n máa fẹ́ bà kán láàyè. Tọ́jú ìyàwó rẹ̀ ni. Aṣọ tó bá dára fún ìyàwó rẹ̀. Àwọn kan bẹ láàrin wáyà ìkọ̀ọ̀rọ̀ aṣọ ọ̀pá mẹ́fà lọ́nà márùn fún ìyàwó ẹ̀ rí. Òun náà sì ń pèrè lọ́kọ, à ń fa tẹ̀sùbá lásùbà kó lè gbà má dààmú ara rẹ̀. Tọ́jú ọmọ ọlọ́mọ yẹn, Ọlọ́run lọ́mọ yẹn tó fẹ́ fẹ́ kó tó já mọ́ wọ́ lọ́wọ́. Ìyàwó tèmi ọmọ náà já níjọ́ mo ti fẹ́. Nígbà mo rí pé mo wo Kùránù, kò sí pé kí n má lọ ọjà fún ara mi ń bẹ́. Mo wà díìsì ànábì, kò sí pé kí n má lọ ọjà fún ara mi ń bẹ́. Ànábì gan jẹun. Yaakulu ta'ama, ànábì àmọ́ jẹun. Wayamshi fil aswaq, ànábì àti máa lọ ọjà. Mo ti mọ lẹ́lẹ́ran tèmi láàárọ̀ kùtùkùtù tí wọ́n ń pa lọ́wọ́ òun, mo ti débẹ̀. Kì í ṣe gbà wọn bá wọn fa bẹ̀bẹ̀ lé sinsin báyìí. Wọ́n ti mọ bí èmi, wọ́n ti mọ tèmi rà. Mo ti fún lówó ẹ̀, wọ́n gbẹ̀rẹ̀ ń bọ̀ lẹ́nu. Báyìí pé lùbọ́ ló kù ní kankan ni. Mo ti gbé gbogbo ẹ̀, ń gbé délé, bọ́kọ̀ mi ó ti ṣe délé ni, wọ́n sì máa já ńlé mọ́tọ̀. Òun ló sì pé, ah, Ọlọ́run ó bóyin láṣìírí, bí ìpẹ́ tiẹ̀ ti mọ̀ pé lùbọ́ tán lé. Ìwọ ò fún ìyàwó ilé rẹ lóúnjẹ. Ọ̀ wá ń fún àlè lówó, wọ́n ń bọ̀ sí ẹja, wọ́n lọ́ọ́ ra unity. Ọmọ tó ń jẹun, jahannama. Jahannama ni. Ń bọ́ Ọlọ́run tiẹ̀ wá ṣe kísà nísìn. Àwọn single mother wá kún ayé. La ilaha illallah. Bẹ́ẹ̀ bá wá ń wo Facebook, èèyàn mọ̀ pé obìnrin, Ọlọ́run kó ṣàánú wa lẹ́yìn àwọn ìyá wa àtàwọn ìyá tó yòókù yìí, àwọn obìnrin tí ń kú tàbí ẹ̀jẹ̀. Ẹ bá ẹlòmíì lórí fóònù lọ, ẹ wò mí ni. Ìgbà àwọn arọ́kọ, wọn ọ̀rọ̀ kọ re ni. Àwọn single mother, wọn ọ̀rọ̀ kọ re. Àwọn náà wá lọ já, wọn lọ yálé gbé, wọn lọ gbalẹ̀ tiwọn náà, wọ́n wá bọ́ sọ́dọ̀ àwọn tí wọ́n ṣe glow, wọ́n glow wọn, wọ́n fọ̀ lórí ráńpẹ́, òun náà mọ́. Ẹ bá wá débi pati kàtà wá jòkó yà sí àyè. Yà sí láìfù ẹ mọ̀ á wò pé ah, ọmọ yìí mà dáa gan, kí ló dé ọmọ yìí wà o. Ẹ gbọ́dọ̀ ṣe hi Háyí tí òun ó ṣe yóò fẹ́ tó 40. Àtọ́jú wọn ni. Àfàyàyà.
لأن وطن المرء
Torí pé ọmọ Ìlọrin ìlú yín.
هي أرض التي بها ولد.
Gbogbo ọmọ Ìlọrin tá a bá kẹ́, gbogbo ọmọ Ìlọrin tẹ́ ẹ bá nípò, gbogbo ọmọ Ìlọrin tẹ́ ń bá lọ tilẹ̀ ń bá rọ, bẹ́ẹ̀ bá gbàgbé Ìlọrin ẹ̀yin nù ní Ọlọ́run.
وهي أرض أجدادكم.
Ìlọrin ni nílùú àwọn baba ńlá baba yín, àwọn ni wọ́n ṣàdúrà. Ẹ wọ́n mọ́sálásí jímọ̀ ìjọ òní tí ń bẹ́ ń di àgbẹ̀ ìjọ wọn ń kọ àwọn àfa bí wọ́n bá wí nǹkan kan ságbàdo, wọ́n sì jù sínú ọ̀rọ̀, wọ́n sì tẹ ọ̀rọ̀, wọ́n sì fi mọ́. Ẹ wo tí wọ́n ṣàjọ síbẹ̀ ló kọ́ Ọlọ́run. Ìlú ilé yẹn ti blọọdì fún ti bá jójú títì pé mo fẹ́ pe Ọlọ́run, ojú ọ̀gbọ́dọ̀ tì mí, Ìlọrin ni. Ẹ máa bàjẹ́. Àwọn àfáà kan ti ń wọnú wa, àwọn àfáà bíi kápalẹ̀ mọ́ òkú, àwọn àfáà tán máa ní kakọ́s, kakọ́s ni wọ́n lọ ọ́fíìsì, tẹ́ bá lọ bá wọn bẹ́ẹ̀ ọtí ni wọ́n mu. Ẹ wọ àwọn àfáà yẹn bá mú gbogbo nǹkan wọn tún dà sẹ́nu àfògógóró lò ó. Ẹ wọ àwọn àfáà
لا إله إلا الله.
irun gbọ̀nsìn ní ó tó kíní tẹ́ǹtì tẹ́ta yìí, gbogbo fàájì ayé ni wọ́n ṣe. Sáwọn táàkì ọba abẹ lọ́rùn náà ni bàbá la fẹ́ ṣàdúrà yìí di sẹ́dọ̀ àwọn yìí náà sì tẹ̀lé wa. Láwọn tí wọ́n ń jó ọwọ́ ọ̀tún olè, ọwọ́ ọ̀tún jímèrè, tí wọ́n pa méjèèjì pọ̀, tí gbogbo àdúgbò ń hàn nítorí ìkíni. Wàláì bẹ́ẹ̀ yẹn jó odidi ayé oògùn olè ran Ràmọ́nì yìí kọ́ lọ́bẹ̀ gbé fún ọ lówó. Àfẹnudọ́lọ́ba lówó tiẹ̀ ń bẹ lọ́wọ́ Ràmọ́nì lókun. Ìtọ́lọ́wọ̀ bá sí ẹnìkan ò lè ṣe, ẹ mọ́ dààmú ara yín pẹ̀lú àlọ́ jójókújó pọ̀ mọ́ra wọn.
لا إله إلا الله.
Inú àwọn ọmọ Ìlọrin tá a lè gbàgbé, inú wọn ni Babátúndé Abdulbaki, Babátúndé Ìdí Àgbọn. Inú àwọn tó gbé lọrin níyì láyé nu. Ah, la ilaha illallah. Ọlọ́run wọlé bá a ti ń sọ̀rọ̀ yìí, sàlékún kẹ́ fún Babátúndé Ìdí Àgbọn.
آمين.
Ah, níjọ́ tó wà Ansarul Islami, sẹ́wọ̀n pé wọ́n pa fìlà pọ̀ lókè báyìí ni. Action ni o, bí ṣe ń bọ̀ wájú àwọn alájà gbà báyìí, wọ́n àwọn ọ̀rẹ́ rìn. Gbogbo kálukú tó pé Ìdí Àgbọn nu, ee òun lọ́wọ́ wáyé tí wọ́n sì dé wájú àwọn alájà gbà, wọ́n kúnlẹ̀, wọ́n kí wọn báyìí. Gbogbo ohun tí à ń wí yìí wọn ọ̀rẹ́ rìn. Wọ́n ní àyè wọn ni, wọ́n sọ̀rọ̀ àjókòó, wọ́n á wọ̀ kankan báyìí. Tí wọ́n bá wọ̀ kankan, wọ́n jí yẹn wò báyìí, wọ́n tó kájú. Ọmọ Ádámà, wọ́n fẹ́ yẹn lélẹ̀.
لا إله إلا الله.
Àbí èèyàn kọ́ ni. Àwọn wọn ni wọ́n ń sọ fáyé pé ẹ̀rí bẹ́ẹ̀ bá fẹ́ gbádùn ìlú yìí, bẹ́ẹ̀ bá fẹ́ kí ìlú yìí kó lérí kó tún lẹ́mù kó máa dùn, ẹ ṣàwájọ ni. Gbogbo àwọn tá a ti jó lórí yín ẹ ṣàwájọ, ẹ kó akó ńlẹ̀. Aré yìí ni wọ́n sálá rẹ̀. Gbogbo wa bá a ti wà yìí, ẹ jẹ́ gbogbo wọn tẹ́wọ́ wa bisimilayi kan, kúlúwàláwò kan fún Abdulbaki.